Gbogbo etí tó ń gbọ́ mi, pàápàá jùlọ gbogbo ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́ káàkiri, mú kí yín pé a kú dédé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe ń Lọ. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó ta lẹ́nu, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé orí ìkànnì Kí la rí gbọ́ Live TV náà ni mo ti ń bá yín sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe ń Lọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ètò yìí, tí mo dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ rí nínú ìta ṣe kọjá wípé ara ọ̀tàn láti gbé wọ ètò Bó Ṣe ń Lọ báyìí, látàrí wípé gbogbo àwọn àrà oríṣiríṣi tí àwọn olólùfẹ́ yín, àwọn gbajúgbajà wa, pàápàá ní agbo òṣèré tíátà, àwọn olórin ni, àwọn oní bọ́ọ̀lù àfẹsẹ̀gbá ni, gbogbo àwọn gbajúmọ̀ ìlú mọ̀ọ́ká pátápátá, gbogbo àrà tó ń dá lóríṣiríṣi, òun náà ni èmi Oyíndàmọ́lá wọn máa gbé wá fún yín lóní pẹrẹwu. Bó ṣe máa rí náà nìyẹn ní orí ètò Bó Ṣe ń Lọ. Ẹ̀yin tèmi, mo lérò pé ẹ gbádùn mi gbogbo ìta tí ń ṣe bọ̀ látẹ̀yìn wá. Mo dẹ̀ tún fẹ́ fi àkókò yìí kí yín pé ẹ ṣeun, ẹ kú àdúrótì gbogbo bẹ́ẹ̀ ṣe ń bá mi lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o, Ọlọ́run á dúró tì ẹ̀yin náà. Ká tó bẹ̀rẹ̀ ètò lénìí lórí ètò Bó Ṣe ń Lọ, ẹ jẹ́ kí n sáré dé òkè lọ́hùn, ẹ wá nǹkan fìdílé, mò ń bọ̀ ná.
Come, you dey gas for who? Me. God punish you, punish your mentor. I no wan hear any case. Silent. Olówó sí Ìyábọ̀ Òjó, Queen Mother. Àpáni best scholar mi, ikú ni choice ẹ̀ náà.
Ìlúmọ̀ọ́ká gbajúmọ̀ òṣèré tíátà Ìyábọ̀ Òjó ni ó tún ti jáde láti wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí i lórí ọ̀rọ̀ ètò òṣèlú. Pàápàá jùlọ, wọ́n sọ̀rọ̀ wípé àwọn níta wọn gẹ́gẹ́ bí ẹnìkan, olùdíje fún ipò gómìnà ìpínlẹ̀ títí Èkó, ìyẹn Gbádébọ̀ Rhodes Vivour tó wà ní abẹ́ Labour Party, òun ni àwọn dúró tì tí àwọn dẹ̀ máa dìbò fún ní ìgbà tí àsìkò náà bá tó. Wọ́n sọ̀rọ̀ síwájú pé kí gbogbo àwọn ọmọ Nàìjíríà, wọ́n fẹ́ rọ̀ wọ́n pé kí wọ́n má máa ṣe ẹ̀tanú àbí ìbínú síra wọn, àbí ká máa jà, ká máa ṣera wa ní jàǹbá lórí ọ̀rọ̀ òṣèlú yìí, kí gbogbo èèyàn jáde ní àsìkò tó bá tó láti dìbò yìí, kí wọ́n lọ dìbò fún ẹni tó wù wọ́n ní ayọ̀, ní wọ́ọ́rọ́wọ́, ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀. Òun náà nìkan ṣe. Gbogbo wa náà la mọ̀ wípé Ìyáàfin Ìyábọ̀ Òjó, wọ́n jẹ́ nìkan tó jẹ́ pé àtilẹ̀ ni wọ́n ti máa ń wà níwájú fún gbogbo nǹkan tí ó bá ń ṣẹlẹ̀. Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n máa ń sọ̀rọ̀ bí gbogbo ọ̀rọ̀ bá ṣe ń lọ ni wọ́n máa ń jáde, tí wọ́n máa ń sọ pé báyìí làwọn ṣe rò sí, báyìí làwọn ṣe ṣe sí. Bó tilẹ̀ jẹ́ wípé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ọ̀rọ̀ òṣèlú yìí ó fẹ́ dájà sílẹ̀ láàárín àwọn àti àwọn ẹgbẹ́ wọn ní agbo òṣèré tíátà, àwọn olórin. Ìgbà kan náà la gbọ́ wípé àwọn àti MC Olúọmọ tó jẹ́ ọ̀gá wọn ní mọ́tò ìrìnnà ní Èkó bíbà yìí, tó jẹ́ alága fún wọn, tí wọ́n jọ ń fa ọ̀rọ̀ wípé ọ̀rẹ́ àwọn ló jẹ́, ṣùgbọ́n ìyẹn ò ní pé káwọn tẹ̀lé ẹgbẹ́ tí òun tẹ̀lé. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé MC Olúọmọ, ọmọlẹ́yìn Bọ́lá Ahmed Tinubu títí ẹgbẹ́ APC ni wọ́n. Oríṣiríṣi ọ̀rọ̀ ló ti jáde sí arábìnrin Ìyábọ̀ Òjó lórí ibi tó dúró sí, ibi tó tò sí fún ọ̀rọ̀ ètò ìdìbò yìí, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, eléyìí ò jẹ́ kí mímì kan kó mì wọ́n kúrò ní ibi tí wọ́n wà. Àwọn náà ló tún ṣe wá jáde tó sọ pé pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn sì dúró níbi táwọn wà yìí lábẹ́ ẹgbẹ́ Labour Party. Àwọn dẹ̀ ń fi gbogbo ẹnu sọ pé Gbádébọ̀ Rhodes Vivour yìí, ọmọ Èkó ni, ọmọ Èkó gangan ni, ọmọ Èkó àtàtà ni, torí ẹ̀ káwọn èèyàn jáde kí wọ́n lọ dìbò. Àwọn gẹ́gẹ́ bí ẹnìkan, Gbádébọ̀ Rhodes Vivour yìí, òun ni àwọn máa dìbò fún gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ títí Èkó.
Wọ́n ti fẹ́ máa enter mi, ó fẹ́ máa kọjọ́ mi, ó fẹ́ máa enter mi, ó fẹ́ máa kọjọ́ mi. Wèrè mélòó lẹ ní? Àbórí yín yí, kò mọ̀ Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó.
People of God, they don't get it. They don't get it. You were walking. They said in layback Nigeria English, you dey do guy. And sincerely, you were not doing guy. Why would you do guy? But it's just that grace has organized your steps.
Gbajúmọ̀ òṣèré tíátà Ẹniọlá Badmus, ó sì ń gba oríṣiríṣi gbàgbós lọ́dọ̀ àwọn èèyàn lórí ẹ̀rọ ayélujára o, látìgbà tí ọmọbìnrin yìí ti jáde láti wá sọ wípé Ẹgbẹ́ APC àti pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun ni àwọn dìbò fún tàwọn, tí wọn ò dẹ̀ fi bò rárá. Àtìgbà náà ni àwọn èèyàn lóríṣiríṣi ti ń fún wọn ní gbàgbó. Wọn jẹ́ kí ọmọbìnrin yìí kó momi kó gbégbá sílẹ̀. Kí ló dé? Ẹfẹ́ ẹlẹ́ni lẹ̀, ẹ fẹ́ anybody sílẹ̀. Àwòrán kan la rí láìpẹ́ lórí ẹ̀rọ ayélujára tí wọ́n wà nínú ọkọ̀ kan tí wọ́n dẹ̀ ń gbọ́ àwọn ọ̀rọ̀ ìṣípayá kan. Wọ́n wá kọ nínú àwòrán tó fi sí yẹn pé oore ọ̀fẹ́ ni àwọn rí gbà, oore ọ̀fẹ́ ni. Ǹjẹ́ kí ló ṣe léyìí fún ni? Àwọn èèyàn tún bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ló ń fà wọ́n pé oore ọ̀fẹ́ kí ni, àbí búlabla àbí bálablu, oríṣiríṣi nǹkan bẹ́ẹ̀ yẹn, pé kọ́ má sọ pé oore ọ̀fẹ́ làwọn rí gbà táwọn fi ń dán àwọn ọmọ ibi tí wọ́n ti ń gba gbogbo ẹ̀, pé ká dúpẹ́ lọ́wọ́ àwọn INEC àtàwọn APC. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ fi anybody sílẹ̀. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ lórí ètò yìí pé gẹ́gẹ́ bá ṣe jẹ́ ọmọ Nàìjíríà, oníkálukú ló ní ẹ̀tọ́ láti dìbò fún ẹni tó bá wù wọ́n. Ẹ tá bá wá rí àwọn kan tí wọ́n jáde tó sọ pé ẹni báyìí làwọn fẹ́ dìbò fún tí wọ́n dẹ̀ fi bò, ẹ fi wọ́n sílẹ̀ kán máa ṣayé wọn lọ.
You are just being you. You smiled. They said, "Look at the way she's smiling."
Yo, people. Yo, you're here live right here in Surulere. You know what I mean? I'm here with this senator designate. By the grace of God. Baito, say hi. Yeah.
Ẹ̀yin tèmi, lórí ọ̀rọ̀ àwọn gbajúmọ̀ wa tí wọ́n tún wá di olóṣèlú, òun náà ni ọ̀rọ̀ olóṣèlú náà la ṣì ń mẹ́nubà. Gbajúmọ̀ òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì tóun náà ti wá di ìlúmọ̀ọ́ká olóṣèlú báyìí, Desmond Elliott, tó jẹ́ ẹgbẹ́ ìgbìmọ̀ aṣòfin fún agbègbè Sùúrùlérè, ní àwọn èèyàn tún ti ń fà tuurutu lórí ẹ̀rọ ayélujára báyìí bí òkun jẹnẹrétọ̀ látàrí gbogbo àwọn ẹ̀ka ìgbénájáde ìyẹn tó ń pè ní transformer tí wọ́n rà sí agbègbè Sùúrùlérè. Láìpẹ́ ni a gbọ́ pé wọ́n ra àwọn ẹ̀ka ìgbénájáde transformer yìí bíi mẹ́jọ sí àwọn agbègbè kan ní ìlú Sùúrùlérè níbẹ̀. Òun ni àwọn èèyàn wá jáde láti wá sọ pé àá, ẹ̀yin olóṣèlú yìí ṣá, ìyẹn ni pé ẹ̀yin ní agbára láti ṣe gbogbo eléyìí tẹ́lẹ̀, ẹ ò ṣe é. Ìgbà tí ó wá di pé ètò ìdìbò ó kù bí ọjọ́ mélòó kan, òun lẹ wá ń sá káàkiri, tẹ́ ń sá kìtìkìtì, tẹ́ ń sá kàtàkàtà káàkiri, tẹ́ ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ti fàárọ̀ ọjọ́ yín ṣe. Àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, pàápàá jùlọ gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti rédíò ìyẹn Dọ̀tun, òun náà jáde láti wá sọ̀rọ̀ wípé àá, ọ̀gbẹ́ni Desmond Elliott, ó mà ya ẹ̀, ìgbà yìí làárọ̀ tárúgbó ẹ̀ ń sunkún ìbálé, ṣásìkò yìí ló yẹ kó ṣẹ̀ṣẹ̀ máa sá káàkiri kó máa ra ẹ̀ka ìgbénájáde yẹn transformer, ìyẹn ni pé o lè ṣe gbogbo ilé tẹ́lẹ̀. Ó sọ̀rọ̀ síwájú, ó sọ pé ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ káwọn olóṣèlú yẹn má jẹ́ kó máa tàn wá o, wọn ò nífẹ̀ẹ́ aráàlú lọ́kàn rárá àti rárá. Ẹ̀yin náà rí gbogbo nǹkan tó ṣe nígbà tọ́jọ́ kàárọ̀ tán, òun ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe gbogbo nǹkan tó yẹ kó ti fi àárọ̀ ọjọ́ ṣe. Ó túmọ̀ sí wípé àsìkò tí wọ́n nílò ìbò wa, òun ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣe ojúṣe wọn. Ẹ má jẹ́ kán tàn wá, ẹ jẹ́ ká rí wípé àwọn ẹni yìí wọn ò fẹ́ràn wa, wọn ò nífẹ̀ẹ́ wa, oníkálukú kò fi ọgbọ́n ṣe é. Lórí ọ̀rọ̀ yìí náà ni ọ̀gbẹ́ni Desmond Elliott náà jáde, torí pé nínú ọ̀rọ̀ tí wọ́n sọ náà, yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀ka ti iná ti transformer, àwọn èèyàn náà tún sọ pé gbogbo àwọn nǹkan tí àwọn ò rí pàtó nǹkan tí ó ṣe ní agbègbè Sùúrùlérè ń bẹ̀ níbi tí ó ti ń ṣàṣojú wọn nílé ìgbìmọ̀ aṣòfin, ní pé àwọn afárá tó ṣe gan, ìyẹn bridge, ní pé pákó ló fi kọ́ wọn, kò ṣeé rí, kò tiẹ̀ ṣe nǹkan tí ó tó múnádóko rárá. Ló wá jáde láti wá sọ pé àwọn afárá tí òun ṣe, òun kọ́ lòun ṣe, òun gẹ́gẹ́ bí aṣojú agbègbè náà, òun kówó fún àwọn èèyàn tó máa ṣe ni. Ó dárúkọ bíi 800,000 lòun kó fún wọn pé kí wọ́n fi ṣe àwọn afárá òun. Nígbà tí wọ́n dẹ̀ máa ṣe, lòun náà rí i pé onípákó ni wọ́n ṣe síbẹ̀. Mo lérò pé ó sọ eléyìí láti lè gbèjà rẹ̀ lọ́dọ̀ àwọn èèyàn, torí pé ojú tí àwọn èèyàn fi ń wo ọmọkùnrin Desmond Elliott yìí nípa ètò ìṣèlú ẹ̀ kò ń ṣe nǹkan tí ó bójúmu tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Mo lérò pé ìdí ìlòun náà ṣe jáde láti wá sọ àwọn ọ̀rọ̀ yìí láti lè gbèjà rẹ̀, ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, ẹ̀wọ̀n ọ̀rọ̀ àwọn ọmọ Nàìjíríà tó yẹ pé tó bá ti kẹ̀yìn sẹ́nìkan báyìí, Ọlọ́run á fẹ́ sọ̀kalẹ̀ kó tó tún lè kọjú rere padà sí ẹni yẹn. Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ yìí náà, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ lóríṣiríṣi pé kò bá gbé ẹ̀ka iná 10 àbí 20 wá, Kò àwọn ò ní fún ní àǹfààní kankan láti lè padà wọlé. Gbogbo wa náà la mọ̀ wípé ẹni tó jọ ń díje fún ipò yìí ní agbègbè Sùúrùlérè ń bẹ̀, olóṣèré tíátà bíi tiẹ̀ náà ni, bó tilẹ̀ jẹ́ pé ó kéré sí díẹ̀ ní ọjọ́ orí, ìyẹn Olúmídé Owórù. Àwọn èèyàn ti pọ̀ tí wọ́n ti tò sí ẹ̀yìn ọmọkùnrin yìí, bó tilẹ̀ jẹ́ wípé ó dìgbà tí ètò ìdìbò náà bá dé ká tó mọ ibi tí ọ̀rọ̀ náà máa já sí nígbẹ̀yìngbẹ̀yìn. Ẹ̀yin tèmi, ẹ máa bá mi ká lọ, mo sì ń bọ̀.
I am the Labour Party candidate for the Lagos State House of Assembly, Surulere Constituency 1. The reason why I'm running for office is because I feel like Surulere deserves a leader that is accessible.
Jandor for governor, Jandor under PDP, Jandor 2023, Jandor Kalama.
Lára àwọn gbajúmọ̀ òṣèré tíátà ti Gẹ̀ẹ́sì, ìyẹn Alex Ekubo, òun náà ti jáde báyìí láti wá sọ wípé òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun dúró digbidigbi fún gbajúmọ̀ òṣèré tíátà tó tún jẹ́ gbajúmọ̀ olóṣèlú, ìyẹn Ìyáàfin Fúnkẹ́ Akíndélé. Gbogbo wa náà la mọ̀ wípé àwọn náà ń díje fún igbákejì gómìnà ìpínlẹ̀ títí Èkó pẹ̀lú Jandor. Àwọn lọ́jọ́ ń díje lọ́wọ́lọ́wọ́, bó tilẹ̀ jẹ́ wípé nínú agbo òṣèré tíátà wọn àti rí èèyàn púpọ̀ tí wọ́n jáde láti wá sọ pé àwọn dúró tì wọ́n, ṣùgbọ́n a dúpẹ́ pé èèyàn kan náà tún ti jáde, yẹn Alex Ekubo. Òun náà jáde, ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀ ní àìpẹ́ yìí lórí ẹ̀rọ ayélujára ló ti sọ wípé òun fẹ́ fi ọjọ́ náà tó jẹ́ ọjọ́ ayẹyẹ fún gbogbo àwọn obìnrin káàkiri àgbáyé, ìyẹn International Women's Day, pé òun fẹ́ fi ọjọ́ náà dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn obìnrin takuntakun, pàápàá jùlọ ẹnìkejì òun nínú iṣẹ́ òṣèré tíátà, ìyẹn Fúnkẹ́ Akíndélé, tó jẹ́ akíkanjú obìnrin tó dẹ̀ jẹ́ pé ó máa ń gbìyànjú láti rí pé gbogbo nǹkan tí òun bá dáwọ́lé, òun fi akíkanjú ṣe é kó dẹ̀ yọrí sí rere. Ó sọ̀rọ̀ síwájú, ó ní òun ti máa ń wo ọmọbìnrin Fúnkẹ́ Akíndélé látìgbà tí àwọn ti jọ ń ṣiṣẹ́, pé òun rí gbogbo àwọn àmì rere tó jẹ́ pé tó bá dé ipò náà, òun rí dájú pé á ṣiṣẹ́ takuntakun. Ó tún wá dé ọ̀rọ̀ ẹ̀ ládé, ó ní pé òun ní tòun gẹ́gẹ́ bí ẹnìkan, tó bá di àsìkò láti dìbò náà, Fúnkẹ́ Akíndélé yìí ni òun máa dìbò fún. Ó sọ̀rọ̀, ó ní pé ọmọbìnrin jẹ́ èèyàn kan tó jẹ́ pé pẹ̀lú gbogbo oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ tí ó ti là kọjá, ó sì mú rẹ̀ gírí. Ó ní tó bá ṣubú lẹ́ẹ̀mẹ́sàn-án, á dìde lẹ́ẹ̀mẹ́wàá, pé obìnrin takuntakun ni. Mo lérò pé nínú ọ̀rọ̀ tí ọmọkùnrin yìí sọ, gbogbo wa náà la mọ̀ pé òun náà ti ní àwọn awuyewuye kan lórí ọ̀rọ̀ ẹ̀ láìpẹ́ yìí nípa pé àfẹ́yàwó àfẹ́yàwó. Gbogbo wa náà dẹ̀ la mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ó máa ń rí bí ìdojúkọ. Mo lérò pé látàrí ìdí èyí tá dẹ̀ mọ̀ wípé Fúnkẹ́ Akíndélé náà, àwọn náà ní èdè àìyedè pẹ̀lú ọkọ wọn ti tẹ́lẹ̀, ìyẹn JJC Skillz, tá dẹ̀ gbọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí òun náà ti lọ fẹ́ ìyàwó míì. Tá bá wá ní pé ká wo àwọn méjèèjì, a máa rí pé àwọn ọ̀rọ̀ kan ó fẹ́ jọra, ó fẹ́ báramu nínú ìgbésí ayé wọn. Bóyá eléyìí lọkùnrin yìí wá rò papọ̀ tó fi wò pé ah, dájúdájú ọmọbìnrin ó ti la àwọn nǹkan kan kọjá tó fẹ́ jọmọ́ nǹkan tí òun náà là kọjá, ó dẹ̀ sì tún dúró, ó sì tún wà, ó sì tún kọrí mọ́ gbogbo nǹkan tí ó ń ṣe. Dájúdájú òun ní láti dúró tì í, kóun fi ìtìlẹ́yìn òun kóun fi hàn án.
Because if you sell your vote, you are selling your future. All the votes wey we don sell since, see how our life be. Our children, they are not in school. Àwọn tó ti parí school, mummy wọn ò ríṣẹ́.
Bàbá ẹ dákun, ẹ̀rọ ti pínlẹ̀ àbí àbọ̀bọ̀ la.
Ẹni tó mú ọwọ́ òpin ṣàánú rẹ̀, bó bá fẹ́ ṣàánú rẹ̀ yóò wí mi. Ó ti fojú kèyí náà lọ́bì kankan mọ́. Bẹ́ẹ̀ mo wí fún ọ.
Gbajúmọ̀ òṣèré tíátà Òjó Arówóṣafẹ́ tí gbogbo wa mọ̀ sí Bàbá Fádèyí Olóró, wọ́n ti jáde láyé láìpẹ́ yìí. Gbogbo wa náà la mọ̀ wípé wọ́n ní ìlera tó ń ṣe wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó dẹ̀ jẹ́ wípé gbajúmọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ìyẹn Daddy Freeze ó jáde ní ìgbà kan rí lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé kí àwọn èèyàn kan jọ̀ọ́ kí wọ́n ṣe gbogbo nǹkan láti lè ràn wọ́n lọ́wọ́ láti lè rí pé wọ́n rí ètò ìtọ́jú tó péye. Ní àtàrí eléyìí náà ni pásítọ̀ kan ní ìlú òkè òkun lọ́hùn-ún tí a mọ̀ sí Pásítọ̀ Tóbi ni wọ́n dẹ̀ jáde láti ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí. Ṣùgbọ́n nígbà míì tí ẹ̀dá bá ń ro tiẹ̀ báyìí, Ọlọ́run á ro tiẹ̀ bẹ́ẹ̀ yẹn. Wọ́n ti jáde láyé báyìí. A gbàdúrà pé kí Ọlọ́run ọba lọ́jọ́ èní kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó bá wa rọ àwọn ẹbí àti ará àti ojúlùmọ̀ wọn, kó bá wa rọ̀ wọ́n lójú. Ọmọ ọdún 76, ìyẹn 66 years, òun ni bàbá Òjó Arówóṣafẹ́ Tí a mọ̀ sí Fádèyí Olóró kí wọ́n tó jọlọ́run nípè. Kọ́lọ́run bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere.
Ọkọ rìn wọ́n gbọ́.
Ó di èdè á dì lérí wọn fúnra rẹ̀.
Ìwọ ìyàwó rìn wọ́n gbẹ́.
Irọ́ ló pa, ó tẹ̀sẹ̀ òsì bọ́run. Lẹ́mi náà, ó tẹ̀sẹ̀ òsì bọ́run.
Mọ̀tẹ́ ilé mi ọkùnrin ogun lèyí wá lérí mọ́ mi.
As I never see you online, it dey worry me and it dey give me consign, yeah.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo lérò pé ẹ ṣì ń bá mi lọ lórí ètò bó ṣe ń lọ bí mo ṣe mú wá fún yín lẹ́sẹẹsẹ. Ìlúmọ̀ọ́ká olórin Ọládípẹ̀ Olúwasanmi David tí gbogbo wa mọ̀ sí Spyro, òun ló jáde láti wá sọ àwọn ọ̀rọ̀ ìwúrí kan nípa gbogbo bí ó ṣe tóun ṣe rìn ní mímí méjì tó fi di pé òun àti gbajúmọ̀ olórin Tiwa Savage tí àwọn jọ ṣe àtúnkọ orin òun tóun ti kọ tẹ́lẹ̀ pẹ̀lú Tiwa Savage. Pẹ̀lú inú dídùn àti ayọ̀ ni ọmọkùnrin yìí fi jáde lórí ẹ̀rọ ayélujára láti wá sọ pé kí àwọn èèyàn kan bóun dúpẹ́, kí wọ́n bóun dúpẹ́ pàápàá jùlọ lọ́wọ́ gbajúmọ̀ olórin Túndé Ednut pé òun ni ó bá òun ṣe tó fi di pé àwọn rí Tiwa Savage táwọn fi jọ ṣe orin yìí. Ó ní jẹ́jẹ́ lòun wà tí ọmọkùnrin Túndé Ednut yìí tó pè òun pé ọ̀gbẹ́ni Spyro, orin ẹ tó ń kọ yìí, orin yìí ó ti já káàkiri gbogbo àgbáyé, ó yá jẹ́ ká wá wá nǹkan tá a máa tún ṣe sí báyìí tó jẹ́ pé á tún wá tún fi lọ sí ìpele míì tó tún ga ju ibi tó rìn yìí wà lọ. Ó ní ibẹ̀ làwọn ti jọ ń sọ̀rọ̀ tó ń sọ pé ta ni ẹni tá a wá lè gbé sí orin yìí tó jẹ́ pé á tún já lọ sókè dáadáa ju tẹ́lẹ̀ lọ. Ó nígbà táwọn ṣáà wo oríṣiríṣi orúkọ, ìgbà tí àwọn orúkọ tí àwọn máa padà mú padà jẹ́ Tiwa Savage, pé lọ́wọ́ kan tí ọ̀gá Túndé Ednut dẹ̀ ti pé Tiwa Savage náà ni wọ́n ti jẹ́ wọn, tó dẹ̀ jẹ́ pé àwọn jọ kọrin yìí. Gbogbo náà la mọ̀ pé orin yìí ti ń jà rìnrìn káàkiri báyìí lórí ẹ̀rọ ayélujára, lórí gbogbo káàkiri àgbáyé táwọn èèyàn ti ń gbádùn. Èmi pàápàá gẹ́gẹ́ bí ẹnìkan gan mo gbádùn orin yẹn torí pé orin yẹn ó jẹ́ orin kan tó jẹ́ pé ó jinlẹ̀, ó dẹ̀ mú ọgbọ́n dání, orin tó jẹ́ pé èèyàn máa fi mọ̀. Tẹ́ bá rántí nígbà kan rí lórí ètò yìí náà, mo ti sọ̀rọ̀ nípa orin ọmọkùnrin yìí tí mo sọ wípé ó ní àwọn nǹkan kan tó fà á tó fi dín pé ó fi bí orin tó kọ yẹn. Ó ní àwọn ìgbà kan rí tó jẹ́ pé òun ti kọ́kọ́ kọ àwọn orin kan tóun tí gbogbo ẹ ti ń lọ dáadáa, láàárín kan ni àwọn ìdojúkọ kan ṣẹlẹ̀ tó jẹ́ pé kò sówó, kò sí nǹkan kan, òun ṣáà lọ forí pamọ́ síbì kan, pé èèyàn kan ṣoṣo lòun rí tó dúró tòun. Ó dárúkọ ọ̀rẹ́ ẹ̀ náà gbà yẹn pé ọ̀rẹ́ òun yẹn kan nìkan lòun rí tó dúró tòun. Gbogbo àwọn táwọn jọ ń jẹ, táwọn jọ ń mu tẹ́lẹ̀, gbogbo àwọn owó epo, àwọn epo enterprises, gbogbo wọn ni wọ́n sá lọ, tó jẹ́ pé òun ò rí èèyàn kankan mọ́. Ìgbà tó wá di pé Ọlọ́run tó wá ṣe fóun tí gbogbo ẹ̀ tó wá ń lọ dáadáa, tóun tó wá jáde láti kan, lòun ṣe rò pé òun ní láti kọrin kan tó máa tọ́ka sí gbogbo nǹkan tí ojú òun rí pẹ̀lú àwọn èèyàn. Wọ́n máa ń sọ pé ọwọ́ epo láráyé ń bá ní ńlá, wọn kì í bá ní látẹ̀jẹ̀. Bẹ́ẹ̀ ni ìtàn ọmọ ẹ̀dá dámọ̀, bẹ́ẹ̀ ló máa ń rí èèyàn abìdí yànyàn. Orin yìí ni ọmọkùnrin yìí kọ tí gbogbo èèyàn tẹ́wọ́ gbà tó ń lọ káàkiri ranran. Wọ́n ti wá fi adùn sí orin yìí báyìí, bó ṣe jẹ́ pé wọ́n ti gbé Tiwa Savage náà sí orin yìí. Gbogbo àwọn nǹkan tí Tiwa Savage náà dẹ̀ kọ nínú orin yìí, ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé orin yẹn tún lọ ranran, torí pé ó sọ̀rọ̀ nípa gbogbo àwọn èèyàn tán jẹ́ ọ̀rẹ́ tiẹ̀ náà, tó jẹ́ pé tóun bá bojú wẹ̀yìn báyìí, òun máa máa rí wọn. Pàápàá jùlọ ó sọ̀rọ̀ nínú orin yẹn nípa Davido pé òun lérò pé ó wà dáadáa, òun sì ń retí ẹ̀ kó jáde padà, kó máa ṣe bó ṣe ń ṣe lọ, kó tó di pé ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ sí i tí gbogbo wa náà dẹ̀ mọ̀.
My door is my guy, my guy. One rule, one is enough. So I call your name when you ask me.
Ẹ̀yin olólùfẹ́ mi, àti wá dé ibi tá a ti mọ̀ máa sọ fúnra wa ń pé ó dàbọ̀ báyìí, torí pé ṣókí lọ́bẹ̀ oge wa lónìí. Mo lérò pé gbádùn mi bóyìnbó ṣe ń gbádùn sìgá. Mo tún wá fẹ́ máa lọ báyìí o. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ lè tẹ̀lé mi lórí Instagram mi @official_honeybell_. Ẹ má dẹ̀ gbàgbé, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín lóòrèkóòrè pé nílé iṣẹ́ wa ní Kí la rí gbọ́, a máa ń ṣe àkálẹ̀ ètò tó múnádóko, tó yanrantí. Gbogbo ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe àbí gbogbo oríṣiríṣi ìnáwó tẹ́ bá fẹ́ ṣe, Ìgbéyàwó ní, ọjọ́ ìbí ni, conference ní, oríṣiríṣi nǹkan tẹ́ bá fẹ́ ṣe tẹ́ nílò àkálẹ̀, ẹ pè wá ká wá bá yín ṣe é. Bákan náà ni gbogbo ẹ̀yin olùtajà tẹ́ ń tajà, ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà, tẹ́ nílò ìpolówó ọjà tó múnádóko, ẹ kàn sí wa nílé iṣẹ́ wa. Gbogbo àwọn ẹ̀rọ tó wà ní ojú àwòrán yìí, ẹ pè wá, a máa jẹ́ yín, a dẹ̀ máa bá yín ṣe iṣẹ́ yín gẹ́gẹ́ bó ṣe yẹ kó lọ. Ẹ má gbàgbé lẹ́ẹ̀kan sí, orúkọ tèmi ní Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó ta lẹ́nu, ẹ ọmọ tó ta ta ta, ẹ ọmọ tó ṣà ẹ. Ẹ̀yin olólùfẹ́ mi, ó tún dìgbà náà, ló dàbọ̀.